Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam, Ọlọ́run ní jẹ́ kí ó bàjẹ́ fẹ́ nìkankan wa. Kò fẹ́ sáré ṣàlàyé nǹkan kan fún ọ̀gbẹ́ni òpònú tó pera ẹ̀ ní Arósópù, àbí kí ló pe rẹ̀, olórí ewu ọmọ ẹwọ orúkọ ayé ọmọ yẹn ti bàjẹ́ pátápátá. So ọdún ó pọ́n mi lé ni o, because ẹ tiẹ̀ já gbọ́n tó sọ.
Kò possible bóun ti máa lò lọ́nu kọ́dà káfà àfàtọ́lé máa wọgbó lọ, wọ́n jọ wọgbó ni. Kí àfàtọ́lé kọ́ máa wọ igbó lọ, àfà kàbísàrọ̀ tẹ̀lé wọgbó. Káfàtọ́lé máa wọnú odò lọ, kàbísàrọ̀ ṣe kí ni, yọ́ tẹ̀lé wọnú odò, torí pé ìjà tí ń jà, ìjà pé àfà mi ni, whatever the case may be, kò sí tó lè ṣẹlẹ̀. Èmi ò rí bá wí o.
Ṣe pé àpọ́nlé ló fún Kàbísanra? Ó ní tí mọ́mù bá wọgbó, màá tẹ̀lé wọn wọ̀, bọ́ bá wodò, màá tẹ̀lé wọn wọ̀. Bẹ́ẹ̀ ni, torí àáfà mi ni. So ìwọ kan ò kàn lè ṣẹnu wọ́yọ̀wọ̀yọ̀ sáàfà mi, kódà kó sílé òun kó dàgbà tó, kódà kó jẹ́ kó jẹ́, tó o bá ti ṣẹnu wọ́yọ̀wọ̀yọ̀ sáàfà mi, àwa náà ó ṣẹnu wọ́yọ̀wọ̀yọ̀ sí ẹ. So bọ́lọ̀ ń ṣe ṣẹ̀dá Kàbísanra nù, torí pé ẹni tí ó bá kọ́yàn ní alif ẹ ní nǹkan kan tó wá ń rí nǹkan yẹn fi ṣàǹfààní, irú ẹni yẹn o ò gbọ́dọ̀ filẹ̀. Tí irú wa Yorùbá wá lè jáde, ọmọ àlè la fẹ́ yà ni. So kò jẹ́ bí yẹn ṣe jẹ́, o ní point lórí ọ̀rọ̀ mọ́tò tó ń torí ẹ̀ laagun pọ̀. Ẹ́ rí i pé kíní yìí ń ká wọn lára gan.
Àbá tó máa yọ yín lọ́la, tó máa yọ yín lọ́la, mọ́tò yẹn ẹ̀ gbé lọ o. Property Ògbómọ̀, property mùsùlùmí Ògbómọ̀ṣọ́ ni o. Torí gbà tó mọ́tò yẹn fún yín, mo wo bí àwọn tí wọ́n jẹ́ àtúbà yín, àwọn tí wọ́n ń tẹ̀lé tí wọ́n ṣe ń pariwo ojú tí wọ́n, àwọn lójú tì. Ee, Ọlọ́run ṣe o, mọ́tò yẹn yẹn wọn lójú o. Mọ́tò wo ló yẹn wọn lójú? Mọ́tò tí wọn ò bí ń dá tí ẹ gbé lọ, tẹ́ gbé lọ kúrú ake. Nǹkan yẹn ọ̀kan lẹ́lẹ̀ fi gbé lọ kúrú ake. Ẹ lọ pa ní tí ń lára rẹ̀, ẹ lọ pa, ẹ lọ parẹ́ kó wà kó kàn wà kọ́lọ́ kó mọ́ kẹ mọ́ kọ ti kẹ mọ́ kọ Ògbómọ̀ṣọ́ láǹdì sí lára. Ẹ lọ parẹ́ àbí kẹ kó kọ àfàtọ́lé sí kọ̀kọ́ sí ọ̀tán. So ó mo fi máa ń wo tọ́ kàbísà ń gbà mí tí bá ń sọ̀rọ̀ ń gbà mí ìmọ̀ ò pé ṣé eléyìí ṣe ó ronú kó tó sọ̀rọ̀ ni.
Ó ká wọn lára débi pé Margaret, wọ́n pe woman kan ní Margaret, ìyẹn tó wá ra data fún pé ó yá, bọ́ sí live kó ṣe live. Christian ra data fún mùsùlùmí kó ṣe live, kó fi against mùsùlùmí ẹgbẹ́ ẹ̀. Inú ẹ̀ tún ló tún ṣe fáàrí lé lórí, ó sì pé ẹ̀ láàfa, ó ti daft. So èmi ò ní nǹkan tí mo fẹ́ sọ pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀. Ọdún ó pọ̀n mọ́ múlẹ̀ torí gbà ó padà gbà fọ́gà ẹ̀. Ẹ tẹ̀já gbọ́ ohun tó sọ.
Àfa àtọ́lẹ́à nọ́mà tẹ́yìn bá wúwo àfa yẹn, ẹ̀rí pé Ọlọ́run ẹni tọ́lọ́run nífẹ̀ẹ́ sí ni. Ọlọ́run sì ní kí àfa wo ní ẹran fẹ́ lára. Àfa náà sì ní tiwọn lára ní ìmọ̀ téèyàn lè fi gbé ayé. Tí ń jásí pé tí àfa bá dá dúró lórúkọ àfa fúnra wọn tí wọn ò lọ mọ́lù kan, àánú Ọlọ́run tó lọ́n fẹ́ ṣe kò ní kọ́ lọ́wọ́ mọ́ ṣe fàfà.
Ẹ rí i pé ó gbà fọ́gà ẹ̀ pé ìmọ̀ọ́mù àà number one ni. Ìmọ̀ọ́mù máa jẹ́ ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́, ìmọ̀ọ́mù máa máa lu ọlá wọn lọ, torí gbogbo tó lè fi lu ọlá ló wà lára wọn. Àmọ́ ibi tó wá daft sí pé kán resign ní pé jọ, mo ti ṣàlàyé, mo ti ṣe fídíò rí, nǹkan kan ṣo náà ni ẹ̀ ń sọ láti jọ̀ǹjọ́ yìí. Ẹ má wo fídíò bọ̀bọ̀ yìí mọ́, torí pé ọ̀rọ̀ kan ṣo náà ló ń repeat, kò ní any new update. He only repeat one sentence. Ó bọ́ba, ó ṣe gbá, ó gbọ́ balẹ̀ court, ó ṣe ìyàwó, ó ṣe, kò ní jù yẹn lọ. Ẹ lọ gbogbo fídíò, kò ní nǹkan kan míì tó ń sọ jù bẹ́ẹ̀ lọ. So kò ní anything lọ́pọlọ. He only comes out and address same thing. Nǹkan kan ṣo náà ló ń address that over 6 months, 7 months, 8 months ago tó ti fi ń ṣe yamayama lórí social media. Nǹkan kan ṣo náà ni ó ń address, issue kan ṣo náà ni ó bọ́ba, ó ṣe pé nìkan, kò ní any new update. The only update tó fẹ́ gbé wá náà ni pé mọ́tò tó dẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, tó fún ẹ lówó fún sponsorship.
Tí wọ́n ní kó máa sọ wípé mọ́tò mùsùlùmí ni, mọ́tò kinní kan ni. Ọgọ́ o, Margaret, ó gọ o. Ìwọ tó lọ ń fún bọ̀bọ́ yìí lówó pé kó máa wá fi attack ìmú ẹ, kó máa wá fi attack imam, ó gangan o. Reason tó fi gọ̀ rí, because ó sọ̀rọ̀, ó ń dirẹ̀, ó ń sọ̀rọ̀, ó ń dirẹ̀. Ó ní bàbá wa Engineer Governor Ṣèyí Mákindé sọ wípé the chief imam of Ògbómọ̀ṣọ́ land, Sheikh Dr. Tolahat Yunus, wọ́n ti dárúkọ wọn. So title yẹn tí wọ́n kọ the chief imam of Ògbómọ̀ṣọ́ land, ó ti túmọ̀ sí pé ń ṣe imam. Bọ̀bọ́ yìí daft gan. Sórí, jẹ́ kí n fún ẹ ní nǹkan kan. Go back to school and learn adjectives that qualifies a noun, because ìyìn tí mọ́ọ̀mù ẹ, ìyìn tí bàbá wa Ṣèyí Mákindé sọ, adjective that qualifies a noun ni.
I have the key níbí fún bọ́ọ̀sì yẹn.
Takbir, Dr. Imam Yunus Tolia. Takbir.
So kì í ṣe wípé ok, ó dìgbà kan bá tó sọ pé Sheikh Dr. Tọ́lẹ̀ àti lónìí kó tó believe, àbí? Ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́, ta ni number one ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ báyìí tí ò dẹ̀ lè sẹ́lòmíì láyé àtayọ̀ mọ́lẹ́kíyàmọ̀tì? Ó dìgbà tí bàbá bá lò pẹ́pẹ́pẹ́, tí wọ́n lò 105 years lórí àpèrè. Ẹ wá ìmọ̀ọ́mù mi lè wà dé, but for now, ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́, Sheikh Dr. Tọ́lẹ̀ àti Yunus ni. Torí pé mi ìmọ̀ tí bọ̀bọ́ yìí ń jà lé lórí gangan àti Margaret tó fún ẹ lówó kó o lọ fi máa sponsor imam. Mi ì dẹ̀ fẹ́ fèsì àwọn èèyàn kan tó ní kí n má fèsì. Ohun tó ń jẹ́ kí n fèsì ni wípé ó ní àwọn péèjì kan tí ń já sí pé wọ́n máa ń gbé bọ̀bọ́ yìí ní YouTube channel. Mo sì lè, mi ì fẹ́ dárúkọ péèjì torí mi ì fẹ́, àmọ́ Kàbísọ́ra page, ẹ máa bó òdodo ń bẹ̀. Àwọn péèjì, mo ti drag péèjì kan rí nínú péèjì yẹn, so ó sì ní méjì kan náà. Tẹ́ bá lọ wọ péèjì ìkan wà nù wọn, Bólú ló create péèjì yẹn. Christian ni, àmọ́ gbogbo ọ̀rọ̀ mùsùlùmí ló máa ń gbé. So likewise eléyìí náà, ọ̀ máa wá gbé ìtò dánú ọ̀rọ̀ mùsùlùmí o, negative word. So ìwọ Mọ̀rúfù tó pẹ́rẹ́ láàfà tí wọ́n wá ń lù ẹ́ against Islam, inú ẹ sì ń dùn torí pé wọ́n fún ẹ 10,000, wọ́n ra data fún ẹ. Margaret ra data fún ẹ, wọ́n fún ẹ 10,000 kó máa fi against Islam, and you are still sitting down there, ó dẹ̀ ń ké, òun rò pé ó rẹ́rìn. So ọ̀rọ̀ mọ́tò kò ṣe mọ́tò tó ń sọ yìí pé ẹ kíní kan lé ní kíní kankan ló ní gbogbo tó òkè kílẹ̀ òkè kí ló fẹ́ drive out gangan, because ní tí gbogbo yín sọ òye mi. Nígbà tí bàbá wa Ṣèyí Mákindé tí wọ́n fẹ́ fún àwọn another set of people ní mọ́tò, wọ́n kọ wọ́n ní mọ́tò community.
And then the Muslim community.
Gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ni, mo promise wọn ní bọ́ọ̀sì náà.
Tuntun nẹ́nẹ́ tí a rọ̀bà. Bàbá àsàlẹ̀ ní kí wọ́n máa wọ̀ á lọ.
So I have the bus.
Takbir.
Báwa ṣe títóbi Ọlọ́run ọba fún gómìnà.
Tún ní gómìnà, Ọlọ́run máa ṣọ́ ẹ, máa ṣọ́ ẹ.
Ó ti di fọlọ́run ṣọ́.
Mákindé.
This one is for Imam àgbà ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Ó rí pé àti lọ gba plate number ní number one.
Gbogbo wọn tó ń wí wòròwòrò pé kì í ṣe mọ́tò mọ́mù, kì í ṣe mọ́tò mọ́mù ló the chief imam of Ògbómọ̀ṣọ́ land, mọ́tò wọn ni, kì í ṣe mọ́tò òlu ó ti.
Imam Ògbómọ̀ṣọ́ one. So ó kàn máa ó kẹ́kọ̀ọ́ ń dára ilàm ókè Èkó ló wà, kọ́ lè máa yẹ mọ́tò yẹn kó lọ máa fi gbérò lọ sékòó láti Ògbómọ̀ṣọ́ sékòó, kó lè parọ́ fún wọn pé wàá máa wá deliver fún wọn. Ó ti yé mi, ọ̀rọ̀ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ yé mi ni, ọ̀rọ̀ ọmọ yìí ṣẹ̀ yé mi ni. So wọ́n á lè máa sọ wípé ẹ wàá kọ̀ lọ bá wọn ní pé iṣẹ́ mọ̀ pé kò lè mí wà.
So tẹ bá gbé mọ́tò yẹn fún mi, màá máa fi ná Ògbómọ̀ṣọ́ sèkó, Èkó sógbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ sèkó, wàá lè máa wá deliver fún wọn. Lọ wáṣẹ́ mi ṣe, kì í ṣe mọ́tò tí bàbá wa Ṣèyí Mákindé ló fẹ́ fi ṣe transport. Ṣé o ti gbọ́? Mọ̀rùfù, ah, ó gàngán. Ó tún wá ní tá a bá rán ọmọ ń ṣẹ́, tọmọ yẹn bá jíṣẹ́, à á sọ pé káàbọ̀. Ó gan ó rísì tó fi gọ̀rí. Ó ní ṣé ó tẹ̀ ó ń sọ̀rọ̀ yẹn, ó ń dè é. Ó ní tán bá fún wọn ń kà, nígbà tán fún wọn ń kà ń jọ sí òun ló ní kà.
Ok, nígbà tí wọ́n fún ọba ní kánjó ní àwọn ṣe kọ Ògbómọ̀ṣọ́ land sí lára private car nìyẹn, ṣùgbọ́n bọ́ọ̀sì yẹn, gọ́vnà náà fún wọn lépẹ́tọ̀ Chief Imam Ògbómọ̀ṣọ́ Dr. Tọ́líàtù. So
Mọ́tò bọ́ọ̀sì yẹn, òun kọ́ ló ní alcohol. Ó ní wọ́n rán wọn ṣe jọ, má bínú o, iṣẹ́ kí lẹ rán ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́? Ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ jẹ́ àbíbù ni? Ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ yìí ṣe àbíbù tẹ́ ẹ̀ ránṣẹ́ náà. Tó bá rà àbíbù, ẹ mọ̀ pé ẹrú ni tẹ́ ẹ̀ ránṣẹ́, torí pé Pàràkòyí ní máa ń sọ̀rọ̀ ọjọ́ Tuesday, Pàràkòyí náà ló sọ. Ìmọ̀ọ́mù ààfin ẹ̀ lẹ́ẹ̀fà rí kó sọ̀rọ̀, ó máa jókòó bí ewúrẹ́ ni, torí pé kí ni? Ẹrú lòun, ẹ wá fi ṣẹrú ni. Òun náà sì agreement jọ wà láàárín yín ni pé ohun tó bá máa ṣe rèé o, torí pé òun náà ṣàfẹ́ dì mọ́mù lọ́rùn ọyàn, òun ni ló ṣe gba kámú sí yín lọ́rùn. Àmọ́ mọ́mù Ògbómọ̀ṣọ́, iṣẹ́ kí lẹ rán wọn jàre? Ẹ rán mọ́mù Ògbómọ̀ṣọ́ ń ṣe nàá. Ṣé wọ́n lọ ṣe competition bẹ́ẹ̀ yẹn ni àbó ṣe gọ̀ báyìí ni? There is difference between competition and personal skills. Personal skills Imam Ògbómọ̀ṣọ́ ni wọ́n pè wọ́n fún pé ó mọ kíní yìí ṣe, wàá ṣe. Inú mi dùn jẹ́, inú mi sì dùn, ìwọ náà sọ pé ìmọ̀ọ́mù mọ wáàsí ṣe.
Àfáà Tọ́líà ti ń ṣe wáàsí bọ̀ ti pẹ́. Àfáà Tọ́líà ti mú ọ̀rọ̀ sọ bọ̀ ti pẹ́. Àfáà Tọ́líà ó ti mú àgbékalẹ̀ ọ̀rọ̀ bọ̀, ó ti ń sọ bọ̀ ti pẹ́.
Léyìí tí túmọ̀ sí pé ìmọ̀ọ́mù ààfin wọn òbí yálà àyà ẹ̀rí kó deliver any lecture ju ìtàn ànábì lọ, ìtàn ànábì Musa, ìtàn wọn gugi, kò mọ̀ ju yẹn lọ. So kò ní anything upstairs. So ìmọ̀ọ́mù ní inú mi dùn wàhálà ọmọ yìí, ó rò pé òun fẹ́ ta kùkù bá mọ̀ọ́mù lóhùn, ó sì ń pọ̀ mọ́ọ̀mù lé throughout, ó fi pọ̀ mọ́ọ̀mù lé ni, torí òun náà ti gbà fọ́gẹ̀, ó mọ̀ pé ọ̀gá òun ni mọ́ọ̀mù jẹ́ lọ gbogbo ọ̀nà. Gbogbo yín náà lẹ́gbà títí kan Pàràkò yìí, ìmọ̀ọ́mù ààfin, gbogbo yín pátápátá sẹ́ẹ̀tì yín bẹ̀. Àmọ́ torí wípé Margaret àtàwọn tó dárúkọ yẹn ń fún ẹ lówó pé kò ṣáà against Islam, tó sì jọmọ mùsùlùmí, ó ṣáà máa against Islam, máa against Islam, inú ẹ sì ń dùn. Ọlọ́run arẹjọ́ dá o. Tọ́wọ́n ọmọ ẹ bá wá ń wọlé ìlọ́la, kí ló fẹ́ kọ́ ọmọ ẹ sọ? Ó jà fún lu ẹ̀. Ẹni bá fẹ́ jà fún lu ẹ̀ kì í tàbùkù bá ìmọ̀ọ́mù ìlú ẹ̀. Ó so gbogbo èyí tó ń sọ, àwáwí ló ń sọ. Gbogbo 1 hour 45 minutes tó o fi ṣe program, irọ́ la bá ń bẹ̀, kò sí nǹkan kan ń bẹ̀, it's just a zero, torí ọ̀rọ̀ kan ṣo ló repeat tó fi parí program yẹn. Èmi farabalẹ̀ wo, àmọ́ ìtẹ́mi kan fẹ́ sọ fún ẹ ń bẹ̀ ni pé ọ̀rọ̀ bàbá wa Yá Satar ìsítórí ní tó mú mọ́.
Ah, bàbá wa Yá Sàtàrù, ayé dá wọn mọ̀ ju ìmáàmù Abẹ́òkúta lọ. Yá Sàtàrù, ayé dá wọn mọ̀ ju ìmáàmù Abẹ́òkúta lọ.
Ìlú Ẹ̀gbá, ìlú Ẹ̀gbá, ìlú Ẹ̀gbá yìí ń bára wa jà o láwọn alálàáfà o. Ìkan náà ní gbogbo wa, àtàfà lùsùnà alùtọ̀ríkọ̀, gbogbo ohun tóun kó jẹ́ láàfà, ìkànṣe náà ní gbogbo wa. Àyìn bára wa jà kábèlè tàṣé. Bàbá ni bàbá wa ìmọ̀ọ́mù gbogbo ìlú Ẹ̀gbá jẹ́ sí bàbá wa Yá Satar ìsítórí ní tí bàbá wa Yá Satar ìsítórí ní tí gbà pé bàbá wọn lélẹ́yìí. So àwọn ò ní tàbùkù bá bàbá tiwọn bẹ́ẹ̀ yìí ṣe ń tàbùkù bá bàbá tiyín tí wọ́n ń jẹ́ ìmọ̀ọ́mù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́. So ẹ yàrá Yá Sàtàrù ọmọ wọn ju ìmọ̀ọ́mù Ẹ̀gbá lọ. Ọ̀rọ̀ burúkú ló sọ, ọ̀rọ̀ olórí ibú táyé yìí ti bàjẹ́ tẹ́ wá ń wẹ́ni kúnra ní tó sọ̀hún. So kò ní mo mọ̀ ọmọ post bàbá wa Yá Sàtàrù àti ìmọ̀ọ́mù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ lánàá ni, torí wípé kí ni ọ̀rẹ́ náà méjèèjì.
O wá lè máa wá fi ẹnu jákujàku kó fẹ́ máa wá fẹ́ fi dàárín wọn rú. Bàbá wa Yasataru, bàbá ni wọ́n jẹ́ fáwọn alábẹ́òkúta. Àgbàlagbà àfà ni wọ́n, olóríire àfà tí gbogbo ayé ń hèlì pé Yasataru story ni bàbá àlùbáríkà. Likewise, bàbá wa mọ̀mọ́ àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, wọ́n sì nífẹ̀ẹ́ ara wọn. Ìwọ náà tún gbọ́nu fídíò yẹn tí wọ́n sọ pé àá bàbá tún pe àwọn pé àwọn fẹ́ rí wọn o.
Ní ìrọ̀lẹ́ àná.
Bẹ́ẹ̀ni.
Àwọn ẹ̀yà sàtà wọ́n pè mí. Wọ́n lè wáyé mọ́mọ́ fún ọ̀ṣọ́ abẹ́ ríra o. Mo ní bọ́lẹ̀ wà wọ́n níbi báyìí. Mo ní màá dúró dè yín bí báyìí. Mo ń bọ̀ láti Ògbómọ̀ṣọ́ ńgbà náà, mo sì dúró dè wọ́n bẹ̀, wọ́n bá mi. Ìfẹ́ tẹ́ ẹ ní sí wa pẹ̀lú àdúró ńláńlá tẹ́ ẹ ṣe lánàá yẹn, ní agbára Ọlọ́run, Ọlọ́run ó nífẹ̀ẹ́ yín jù bẹ́ẹ̀ lọ. Yá màlúù àbá yá sàtà rùkálẹ̀ sọ pé má lẹ̀ nà ń bá àti òdà mọ́ yín lára.
Báyìí lára o.
Mo fẹ́ máa padà lọ nìyẹn o. Ẹ̀yin lẹ rí mi lánàá nígbà tí mo dé. Mo ṣe dé, ẹ̀yin lẹ kọ́ rí mi. Mo wá sọ fún yín pé mo lọ sùn, pé mo sì wà lẹ́gbàá o. Mo ti wá dágbére báyìí, kọ́ lọ́ọ́ má jà dágbére dé kú lọ́wọ́ o. Má lẹ̀ nọ́mbà tí ò dá mọ́ yín lára.
Báyìí lára o.
Ló fi máa mọ̀ pé ìyàrá kan ṣo là wà. Gbogbo tí ń jẹ́ àáfà nílùú Ẹ̀gbá, ìyàrá kan ṣo là wà. Ẹ̀yin lé olórí ibú ẹ̀dá, torí tẹ́ ẹ fẹ́ jẹ tẹ́ ẹ fi ń da Ìsìláàmù rú. Wọ́n wá ń lò yín against ara yín. So irú ẹ náà wá ń jáde wá fẹ́ máa ṣe inú wóyowòyo sí bàbá wa ìmọ̀ọ́mù gbogbo ìlú Ẹ̀gbá. Ó gan ó. Àwọn èyí ṣe bẹ́ẹ̀ lu tí àwọn èyí ṣe bẹ́ẹ̀ lábẹ́òkúta, àwọn èyí ṣe bẹ́ẹ̀ nílùú Ẹ̀gbá. Ẹ̀gbá máa ń gbà fúnra wọn ni. So bàbá wa ìmọ̀ọ́mù gbogbo ìlú Ẹ̀gbá, ṣéèwù bàbá àlùbáríkà. So bàbá wa Yásàtàwò ò ní ẹ̀fà sọ̀rú ẹ̀. Ẹ̀yin ló lórí ibú ẹ̀dá tẹ́ ẹ̀ ń wá ohun tẹ́ ẹ fẹ́ jẹ kiri. Ṣé kí Yásàtàwò lè rò pé bóyá ọ̀hún tátẹ̀ ló mọ̀ wọ ìgànnà tí ìbá sọ̀rọ̀ mọ́mù Ògbómọ̀ṣọ́, ta ló mọ̀ ẹ́? Kò sẹ́ni mọ̀ ẹ́, kò sẹ́ni rí ẹ rí. So kọ́lọ́n kó jọ kó ṣàánú wa. Gbogbo jákujàku tó ń ṣe kiri, ó kàn ń dára ẹ láàmú ni. Ìmọ̀ọ́mù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ for life. Ẹ tí bàbá sọ pé ẹ ń ṣépè, ìjọ tẹ ẹ pè wọ́n tẹ ẹ ṣépè, ìjọ iná fún wọn mọ́tò.
Níjọ́ Tuesday tó kọjá, àáfàá kan jí pè mí láàárọ̀, èpè ló ṣẹ́. Ó ṣẹ́ ìpè gidi ni o, mo sì farabalẹ̀ gbọ́ nígbà tí bàtà kásùbà. Òun ṣèpè tiẹ̀ délẹ̀, wọ́n sì pè mí ní gómìnà ọ́fíìsì pé kí n wá gbé mọ́tò.
Ẹ má dákẹ́ èpè ní ṣiṣẹ́ o, ẹ máa ṣe ẹ lọ. Bẹ́ẹ̀ ṣe ń ṣe làwa ń ṣoríire. O mọ̀ wọn tí ìmọ̀ọ́mù ti pàdé, o mọ̀ wọn tán ti ń bá ṣe kọ́ńtọ̀ ẹ̀ tó dì mọ́ọ̀mù Ògbómọ̀ṣọ́ rárá. Ọlọ́ ẹ̀yin pípù yẹ ojú yín dúdú gan o, ojú yín dúdú gan. So má torí 10,000 tí Margaret ń gbé lé ẹ lọ́wọ́ pé kó fi against ọmọ ìyá ẹ nínú Islam, kó o torí ẹ kó fẹ́ fi ba yí ara ẹ jẹ́ àtọwọn ọmọ ẹ. Gbogbo tá à ń sọ yìí, tó bá jẹ́rọ ẹ mú jáde, ẹ rí mú jáde nàá. Gbogbo tí mo ti ń sọ láti jọ́njọ́ yìí, tó bá jẹ́rọ tí Kàbísanra ń sọ, ẹ mú jáde nàá. Bó o ṣe wà yóò lè jáde síta ọ̀n bí ẹrẹ kó o lọ sílùú Ògbómọ̀ṣọ́ tó o bá ní sẹ́wọ̀n, torí o ti ṣe àwọn nǹkan kan, èyí tó fi ṣépè fọlọ́pàá, èyí tó fi lọ́lọ́pàá olè, gbogbo ẹ̀ lèmi ti gbé jáde nàá. Ẹ̀yin ẹ mú kan, ẹ kàn mú kan nù. Òkè challenge mo fún ẹ yìí, ẹ kàn mú kan nù ọ̀rọ̀ tí Kàbírù sọ, Kàbísanra tó sọ yìí pé eléyìí o ni mo sọ o tí ò da o, kẹ́ẹ̀kọ́ gébẹ̀ yẹn jáde pé tí mo wá sọ pé lágbájá mò ń báwí, kẹ́ ẹ wá gé jáde báyìí, kẹ́ ẹ gbé jáde tó já sí wípé mo fi against èèyàn kan yàtọ̀ sí ohun tó bá ṣe. Wá ní àwa ń pa ẹ wò sínú onírọ́ bíi tiyín, ẹ̀yin lẹ̀ ń pa nísìn. Ó ti kọ́kọ́ pa, ẹ ti kọ́kọ́ parọ́ títí pé kò ń ṣọmọlé, torí ẹ̀ ní bàbá wa ọba Ghandi tí wọ́n ṣe ní kó lọ jókòó sílé, kò ń ṣọmọlé, kò ń ṣọmọlé. Nísìn ẹ̀ sọ̀rọ̀ kò ń ṣọmọlé mọ́, tó dẹ̀ ń sọ ni pé ó tẹ àpèrè mọ́lẹ̀, ó rọ́bà fín, ó ṣe pa, ó ṣàwò. Á ẹ gbádùn rárá, orí ń ta yín gan, orí ń ta orí pé nu kínní ẹ̀ náà. Èèyàn kan sọ pé kó o sọ fún ẹnìkan pé kó lọ resign. Tẹ bá ní kí mọ́ọ̀mù lọ resign, ẹni kẹ́niyẹn náà lọ resign now. Ohun tó ṣe lágbájá náà ló ṣe tàmẹ̀dú. Àwọn méjèèjì, gbogbo àwọn méjèèjì náà, ẹ náà mọ̀ náà, ìwọ náà mọ̀. Ẹnikẹ́ni yẹn náà lọ resign now. Tí báyìí kò daft, wọ́n sọ pé yóò ń ṣọmọ ilé ẹ wá ní kó lọ resign, kó lọ resign, bó ní kọ́ ọmọ tiẹ̀ claim lọ́la. Tí báyìí kò rí òpè, tó bá jẹ́ wọ́n tó gbọ́ ẹ nígbà tó kàwé tí o sì ní ìmọ̀, tó bá jẹ́ onímọ̀ tó mọ bímọ̀ ṣe jẹ́, Ẹni ẹ tó bá resign ẹ, kí ló ṣẹlẹ̀? Wọ́n máa ṣe ẹni tó fi iṣẹ́ ìjọba tiẹ̀ lẹ̀, tó resign bẹ́ẹ̀, tó wá di ìmọ̀ọ́mù òlu, tẹ́ wá ní kó resign, kó wá padà kó máa lọ tọrọ jẹ bíi tí olórí ibú ẹ̀dá aláyé bàjẹ́. Tàbá wá sọ̀rọ̀ àánú ń ṣe pé ọ̀ ṣe ní ṣépè fún yín. Ṣé ìwà ìpè kọ́ ló wì í kó resign? Àkọ́kọ́ ibo ni kọ́mọ ẹ̀ claim lọ́la, kó claim lé bàbá tiẹ̀ àbí? Nígbà bá ti ọmọ pé ohun tó mọ̀ ni pé ìjọ tí mọ̀ọ́mù bá sọ pé wàhálà yìí pọ̀, jẹ́ kí n resign, tí wọ́n bá ti resign lénìí, ó ti ń túmọ̀ sí pé wọn ò ṣọmọ lílò òótọ́ nìyẹn, àbí túmọ̀ ẹ̀kọ́ nìyẹn? Orí ẹ̀ ò pé. Ẹ̀yin ọ̀dẹ̀ ẹ̀ ọ́n lọ kóòtù, ọ̀n ní lọ kóòtù, step aside, kó wá lọ jókòó sílé. Àló kàwé, padà lọ léèwé o, kó lọ kàwé. Bọ́ọ̀sì àwa la ní, a tún ti gba nọ́mbà sí. Ó ní wọn bí wọn gbé wá sáké, àti gbé lọ akéwù, àti gbé padà o, àtúntì fi ń ṣe fàájì wa o. Ṣé ni wọn bí ìyá ńlá àyà yín kẹ́ ẹ lẹ́fẹ̀ẹ́ wá wọ̀ àti parako yìí àti ọ̀ bí ìyá ńlá àyà yín tó tún wá fẹ́ gbọ́ kẹ́ ẹ padà sínú mọ́sálásí àti parako yìí àti ẹ lè wọ̀, ẹ máa lọ wọ̀ míì ni, torí personal bọ́ọ̀sì mọ́ọ̀mù ni wọ́n gbé fún mọ́ọ̀mù for security, pé àwọn security wọn, èrò àwọn ọmọ kéwú tó rí wá dáa, àwọn ọmọ kéwú olóríire tá a tẹ̀lé olóríire, àwọn mùsùlùmí tó rí wọn pé tí wọ́n ní làákàyè, àwọn náà ní ṣe náà ní ká làwa la máa fẹ̀ sínú ẹ̀. Ẹ̀yin máa lọ mú bọ́ọ̀sì ni wọn bí ìyá yín rè. So kó o sọ ju bẹ́ẹ̀ lọ, ìmọ̀ọ́mù lónìí, ìmọ̀ọ́mù ni bàbá Ṣèyí Mákindé gbé fún. O lè expect kí wọ́n ṣẹ̀ṣẹ̀ máa wá sọ pé ṣé kankan tọ́lé síbẹ̀. It's not possible now. Ìmọ̀ọ́mù àgbà Ògbómọ̀ṣọ́ náà máa kọ síbẹ̀, torí òun ìmọ̀ọ́mù ni all over the world tí wọ́n recognize. Kódà there is one ambassador tí wọ́n meet ìmọ̀ọ́mù pé, "Ah, you are, ah, I really like you, you are the best." Ó yàtọ̀ sẹ́yìn àwọn ìmọ̀ọ́mù wọn jẹ̀kọ́jẹ̀kọ́ tẹ́ ẹ máa ń jẹ kiri ńgbà kan àti wíwọ̀ yìí náà ní ìsìn wàá lóun ṣe kiri kan. Ẹ wo bóyá lórí burúkú bọ̀bọ̀ yìí, bọ̀bọ̀ yìí, wo Ọlọ́run kò ṣàánú, Ọlọ́run má dojú àdúrà tiwa. Inú mi dùn pé o pọ́n mọ́ọ̀mù lé dáadáa, pé ẹni Ọlọ́run ni wọ́n, ẹni tọ́lọ́run wọn bá ń fẹ́ ni wọ́n, ẹni táyé ń fẹ́ ni wọ́n. Ẹ ta ló wá ń fẹ́ yín? Kò sí. Ó ń sọ̀rọ̀, ó ń de rẹ̀, kò sẹ́ni fẹ́ yín yàtọ̀ sáwọn ẹlẹ́sìn míì tí wọ́n fẹ́ against mọ́ọ̀mù, tí wọ́n jẹ̀jẹ́, tí wọ́n jálábòsí nínú ẹlẹ́sìn ni o. Àwọn gbogbo iṣẹ́ gbogbo Kìrìsìtẹ́nì, àwọn Kìrìsìtẹ́nì tó dá wà. Mo ní sójà kan, friend mi ni, Kìrìsìtẹ́nì ni o. À, ẹni yẹn dúró tán pẹ̀lú mi o, Kìrìsìtẹ́nì sì ni, sójà ni. So ó dẹ̀ dúró tán pẹ̀lú mọ́mù Ògbómọ̀ṣọ́. So àwọn yẹn, àwọn olóríire ẹ̀dá nù. Àwọn olórí ibú èèyàn ni wọ́n máa tẹ̀lé ẹ̀. Àwọn olórí ibú èèyàn nínú èèyàn tọ́lọ́run dá, tí wọ́n ṣàfẹ́ kí nǹkan dàrú, ni wọ́n ń tẹ̀lé irú ẹ̀. So ó bú mọ́, ó bú gbá, ó bá àwòlẹ́dẹ̀ tó ń sọ, kò ń ṣe ọmọ ilé mọ́, ìyẹn ti kúrò. Orí yìí ti bàjẹ́ yìí, wèrè yìí. So wo ọmọ ìpa kámẹ́rà, wèrè ìṣẹ̀lẹ̀, ayé ẹ̀ ti bàjẹ́. Sálámà lẹ́kùn.